Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
KG is £25. Yeah. £25. Bẹ́ẹ̀ni. 2 kg máa jẹ́ £50. Ẹni so ẹ bá mi ṣe àìsàn orí WhatsApp mi. Ẹ jọ̀ọ́ kí n lè kọ́lẹ̀, má gbàgbé. Mi ń bọ̀. Yẹ́yẹ́, mo ti rí àyìn. 2 kg shredded panla. Pọ̀mọ́ Ìjẹ̀bú, 12 is £10. Ah, 15 ti tán láti last week, daddy wa. 15 ti tán. Má bínú. Okay. That's 48. Onions noodles, bẹ́ẹ̀ ni, àti ẹni púpọ̀ mọ́. Mélòó lẹ fẹ́? One box is £8. Bẹ́ẹ̀ ni mà. £16 ní méjì. Méjì jẹ́ £16. Alẹ́ ẹjàbó, àṣìlẹ̀ ẹjàbó. Ẹjàbó is 12 for 6 £50. 12 for 50. Bàbá yìí fi kínkínní sí yìí tó bá kéré nínú ẹ̀, bàbá yìí fi sí ìyẹn ni mo jẹ́. A ṣe 13 o. Ẹja bó is 12 for £50. 12 for £50. Bàbá yìí fẹ́ yọkàn sí. Tí bàbá yín post eléyìí, mo ń bọ̀, kò tí ì wọ 30 kg. Káà pé £20, £20 95p ni. Ó ti yẹ yín sìn. Yeah, màá send ẹ̀ sí yín sìn ẹ̀yin lẹ ṣé jù, daddy mi. Bye. Màmá kọ́ báyìí ń pè mí. Bye. Hello ma. Hello. Mummy, ẹ káàárọ̀. Mo rí miss call yín ni mà. Ẹ káàárọ̀ mà. Mo wà ní bíbà. Bẹ́ẹ̀ ni mà. Kí lẹ fẹ́ rà? O ginger lẹ fẹ́. Yẹ ẹ máa bọ̀, mo wà níbí. Ẹ má pè ṣá. Ẹ má pè. All right ma. Bye ma. Bye. Ẹ má hesitate láti contact wa. You cannot just, let me tell you one thing. If you do, tó o bá ṣe ẹsẹ̀, ta ló máa bẹ́ẹ̀ ṣe? That's why la ṣe ń sọ fún yín, because I lo ginger. Me tí ẹ mọ̀, can you know, do you know my weight when I come back from the hospital? My weight was 136, 36 kg. Ìgbà tí mo lajú tí mo wò pé ṣé mi lélẹ́yìí tán ṣe báyìí, gbogbo bandage ló kún ní gbogbo ara. You gonna see it before the end of May. You gonna see real videos of me. Ṣé mi lélẹ́yìí? Báwo mo ṣe fẹ́ live? How my boyfriend gonna continue? Gbogbo rẹ̀ mo rò. I was so kò mí jẹ́ nǹkan kan ẹ mọ̀ kéèyàn kan máa mú omi lè kọ́ kí ọ̀dẹ̀ máa tóbi. Mi gbọ́ rí láyé mi. Kò sí nǹkan kan tí mò ń jẹ, kò sí oúnjẹ, mi ò ń jẹun, mi ò ń ṣe tó máa ń jẹun. Mo like food. Food nìkan ló ń make sure pé mo fún mi. Tọ́rẹ́ mi bá máa wá sí hospital wá wò mí, ó máa gbé bag of food wá ni, because I don't eat. Tẹ́ bá rí bí mo ṣe tóbi tó, ẹ lọ wo Fídíò mi yẹn now, kẹ wá fi compare now, without going for any surgery, without going for nothing. And that time I eat food, a lot of it, because I love food. Tí mi bá jẹun, tẹ́ bá fi food sí mi lẹ́nu, màá máa jẹ, because I love food. Ó ti yé yín sìn. That is the only oúnjẹ tó fún mi lọ hospital. Wọ́n make sure pé wọ́n tún wá fún mi ní ice cream gan, because oúnjẹ tí mo lè lánú gbà nìyẹn. When I don't eat nothing, tẹ́ bá gbé food sí mi, mo love food gan. I'm a lover of food. Do you understand? That is the only thing to sustain in life for me. Do you understand? And no love omi gan. Mi like juice nǹkan kan mọ́. No, I'm not the type. Hello? Ẹ káàsán mà. Àyè káàárọ̀ jàre, ẹ má bínú. Ìmọ̀ àti wà ń bíbà láti àwọn kùtùkùtù, ẹ má bínú. Tí ọba ti tètè jí dé bíbà yẹn, ó máa òbí ọ̀sán la wà. Ẹ má bínú. Yeah. Okay. Okay, kí lẹ fẹ́? Yeah, 3 kg panla is £90. Okay, kí n fún yín ní 3 kg. 3 kg of panla. £90 times 3. That's 270. Yeah, £10. 3 kg máa jẹ́ 9 kg. So £10 9p òun ni postage ẹ̀. 270 plus £10 9p. Ó jẹ́ 280. Okay. 280, 289 09p, 09 pẹ̀lú owó tó máa fi gbé 3 kg panla. Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni. Àná tẹ́ bá ra pọ̀ mọ́ sí, £20 ló máa fi gbé o. Pọ̀mọ́ ńláńlá yẹn six six tí mo ẹ ó ṣì wà díẹ̀, ṣì wà nínú ẹ̀. Six nìyẹn. Yeah, mo lè ṣe fún yín ní seven. Eléyìí lè fẹ́ rà? Mi ì fẹ́ kí kg yín ju 10 kg lọ, kẹ́ lè san £10 fún postage, torí panla tẹ́ rà 9 kg ni. Yeah, 9 kg ní panla tẹ́ rà. So tá a bá máa fi wrap ẹ̀, bí a wrap ẹ̀, ó máa wọ bí ó kì. Tẹ́ bá ra pọ̀ mọ́ sí, £20 lẹ́ máa fi gbé. Màá gbé lọ sí Royal Mail náà, máa wo iye tó máa gbé. Wọ́n lè máa gbà tó £20. Yẹ mélòó lẹ fẹ́? O ní seven for £10. Ah, ẹ ti gbé kinní yín ti pọ̀, ẹ má worry. Yẹ mo ti mọ̀, £7, 7 times 5 nìyẹn. 7 times 5, 35. Oh, big one, ẹ jẹ́ nǹkan biggest, má lọ ṣe confuse. Biggest pọ̀nmọ́. Is £50, àbí? Kò tí eléyìí ọtí ẹ̀ yé mi. Pọ̀nmọ́, biggest pọ̀nmọ́, 35 is £50, yeah. So owó yín máa jẹ́, mi ń bọ̀, owó yín máa jẹ́ 270 plus £50 plus, ẹ ṣáà fi £15 síbẹ̀ ṣá. Mi ìrò bí wọ́n lè gbà tó £15. Ẹ yẹ ń gbé lọ ná, because ó kàn kọjá 10 kg kínkínní ni. So káwọ́ iye tó máa gbà. Ó ti yẹ yín sìn. Yeah, alright then. Ẹ ṣé gan, thank you so much, ma. Ẹ má bínú torí Ọlọ́run. Yeah, màá send the account sí yín sínsìn. Ẹ ṣé gan. Ah, ẹ ṣé o. Mayowa is not a big girl o. Okay, ẹ fẹ́ fún ní £15, that's fine. Kò fẹ́ kí n máa ṣó òun mọ́ lórí Facebook. Alright then, ẹ ṣe, máa kí i. Tẹ bá wá síbí jọ Saturday, ẹ máa rí. Tẹ bá wá by yourself, ẹ máa rí Mayowa. Alright, ẹ ṣé gan ma. God bless you. Yeah, ó máa ń wà níbí jọ Saturday, ó máa ń wà níbí jọ Saturday because we need to Pack order ready for Monday because àwọn Royal Mail, àwọn parcel force ń sìn. Ṣe mọ̀ pé tá a bá ṣe síbẹ̀ yẹn ní 9 o'clock, wọ́n wá tó pẹ́ jù níbí báyìí sìn òun ní 9:20. So any order tí parcel force bá máa gbé lọ́la, a máa ń ṣe lénìí, so ó máa ń jẹ́ ká pẹ́ gan níbí báyìí nísìn. Ó ti yé yín? Tí bá lọ lé mọ́ máa padà wá láti wá ṣe order yẹn lẹ̀. Ṣó ti yé yín? So by the time tí bá dé, so tó máa ṣe síbẹ̀ yẹn, ó ti yé yín sí, tí van ti lọ, àwọn royal, àwọn parcel force kàn máa lọ ni. Ó ti yé yín sí? So mi mọ dí tó ṣe ń wá síbí bá láàárọ̀ kùtùkùtù now, mi mọ dí. So let's just continue like that, because tí mi bá sí bí, your order will be missed. Wọn ò ní gbé order yín wá, ẹ dẹ̀ máa lose one day nìyẹn. Ó ti yẹn? Tó bá yẹ kán deliver fún yín lẹ́nìí, it mean pé they gonna deliver for you on kí lè ní Tuesday, on Thursday. Ó ti yẹ yín sí? Because ẹ ti miss yẹn ni, they have to come next day. Ó ti yẹ yín? Hello, ẹ káàsán sà, ẹ káàárọ̀. Kí ni time gangan? Kò tí ẹ yé mi. Ṣé fóònù mi 11 náà ni? Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ sà. Káàárọ̀ sà. Mo wà pa, mo wà kọ́ àwa tó gbá ski ẹlọmọ tó gbá ski, àwọn eléyìí tí wò wá pa tó gbá skiliciously sọ ẹ pé tọ́ daddy mi ó gbá skiliciously swagaliciously, ó gbá skilicious and àwọn tó gbá skiliciously swagaliciously. Òyìnbó yẹn ò gbádùn àbí? Èmi kò mọ mí nìní ẹ. Èmi kò mọ. Wọ́n ní vocabulary ni daddy mi ó. Èmi kò mọ mí. Mo yá fẹ́ sóyìnbó kan tó wá gbá skiliciously swagaliciously. Àṣà ní para wa. Ẹ̀yin dẹ́ èdè gbóyìnbó láti jẹ́ ọjọ́ ààrẹ ní bá mi correct ẹ̀. Ẹ̀ ń jẹ́ kí n máa gbóyìnbó yẹn lọ láti ọdún tí mo ti ń gbé lọ. Ẹ̀ bá mi correct ẹ̀. Ká má ṣe jẹ́. Daddy mi ní pé ká má ṣe jẹ́. Ó gba skiliciously swagalicious. Tí màmá kan báyìí bá wá, màmá tó wà láàárọ̀ yìí, màmá yẹn ní àdámáyọ̀wá tó gbá ski. Màá ní mummy mi mọ̀ mí nìyí ẹ̀. Tí òyìnbó ṣáà ni mo sọ ṣá, màmá yẹn máa ní má worry, ó wà òkè. Gbogbo yìí màmá sọ pé ó wà òkè. Ẹ dẹ̀ mọ̀ pé òyìnbó yìí ò dáa. Ẹ ṣe ń jẹ́. Ẹ ṣá àmọ́ mí nìyí ẹ̀ ní ẹ̀yìn tẹ́ gbóyìnbó, ẹ má bínú. Ṣé kò yẹ sí àmọ́ mí nìyí tá bá mọ mí nìyí àwọn àpè náà, àwọn àpè dáadáa. Daddy wa, kí lẹ fẹ́ sà? Ṣe ṣáà wà pa. Ginger is available, guys. Ṣé kò yẹ yín sìn? Ṣe pé daddy yẹn ò tí ì ráyè tiwa? Guys, ọba bínú wá pè wá padà. Ó dà pé ibi iṣẹ́ ló ti ń pè wá, because wọ́n tún bẹ́ lómi sọ̀rọ̀ lábẹ́lẹ̀. So guys, kí ni mò ń sọ fún yín? Ṣé ti rí ginger yìí? Is working like magic. Èèyàn tó sunkún wá bá mi, wọn kéèyàn wà nílùú òyìnbó kó má máa tọ̀, dókítà gan ò rí ṣe. Àní ẹ bá wa máa fi àdúrà ránṣẹ́. Ọlọ́run, àdúrà nìkan ni máa fi ránṣẹ́ fún ilé iṣẹ́ yìí, because wọn understand ìdí tí máa ṣe ń gbàdúrà fún ẹni tó ní ilé iṣẹ́. Ọlọ́run dìídì rán wá sílé ayé ni just because of me. Kò lè yé yín àfi tá a bá gbé fídíò síta. Ṣé kò yé yín? Èmi ò kí nǹkan tó fẹ́ fi fídíò yẹn ṣe o, but mo fẹ́ fi ọwọ́, mo fẹ́ fi agbára Ọlọ́run, mo fẹ́ fi ràn nínú ìgbésí ayé mi. Ṣé kò yé yín sìn? Torí pé tó bá jẹ́ ẹlòmíì ni, ó ṣeé ṣe kó ti dòkú, ó ṣeé ṣe kẹ́ni ẹ má sí láyé mọ́. Ṣé kò yé yín sìn? Mo fẹ́ fi sọ fún yín pé Ọlọ́run ń bẹ. Ẹni tí Ọlọ́run bá wà lẹ́yìn ẹ̀, kò sí bí ọ̀tá ṣe lè gbógun tí ó máa borí ọ̀tá yẹn ni. I'm telling you, tó bá jẹ́ yí pé ọ̀nà téèyàn máa ṣe gbàkú nìyẹn, èèyàn máa gbàkú ni. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé àkókò tí ẹ ò tí ì tó. Ọlọ́run wá rán oníjíńjà yìí, ó rán wá sílé ayé láti máa mú ẹ̀mí tèmi dání Pé àní ò tí kù sẹ́, ò ní di ẹni tó máa wà lórí wheelchair, ò ní di vegetable sẹ́. Ṣé kò yé yín? Ní alákọ̀ọ́kọ́, I no believe Mummy Ọba Ńlá lórí ọ̀rọ̀ ginger yìí. Mo gbé gbogbo 10 tí Mummy Ọba Ńlá fún mi, wọ́n fún mi ní ginger 10. Mo sọ pé kẹ́gbọ́n mi máa lò. Mo fún ẹ̀gbọ́n mi ni. Ẹ̀gbọ́n mi lò. After 2 months, ẹ̀gbọ́n mi wá bá mi pé òun nídìí ginger tí mo fóun yẹn, pé ńgbà tóun máa padà sí hospital, diabetes tó ń ṣe òun, dókítà bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí ló ń lò. Ó ní òun lè mu nígbà tí kinní yẹn ń ṣe òun. Mummy, ẹ ṣé kí n pa? Kí n pa? Ẹ jẹ́ n pa.